Tọ́, mo kí wa lọ́kùnrin, bẹ́ẹ̀ ni mo kí wa lóbìnrin. Mo kí wa lọ́kùnrin, mo kí wa lóbìnrin, mo sì kí wa lọ́mọdé, mo kí wa lágbà. Mo kí gbogbo ọ̀tọ̀kùlú ìlú pátápátá àti gbogbo ibi tí ẹ ní àǹfààní àti máa wò mí. Bẹ́ẹ̀ bá wo àwòrán tẹ̀ ń wò yìí, òun náà ni àwòrán tó sọ nípa àpéjọpọ̀ olóró àti ajẹ́lẹ̀ ìlú wa tìlú Ìsàkété tí a mọ̀ sí Mẹ́ẹ̀lú Tàkété, àti ọ̀gá ọlọ́pàá tìlú Ìsàkété tá a mọ̀ sí kọ̀mísẹ́ wa, àti gbogbo àwọn sọ́gbè àwọn rẹ̀ èèyàn wọn ni wọ́n wá, àti gbogbo olóyè olóró ti Sàkété ilé àti Sàkété ní gbogbo ìgbèríko rẹ̀, gẹ́gẹ́ bí Ìta Ìjẹ̀bú, Ìdẹ́gẹ̀, Ìpéjìlè, Àgìdí lápapọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Ìsímọ̀, Ìwàyí àti gbogbo ibi tí Ìtàkété pàṣẹ sí gẹ́gẹ́ bí Ìyókò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A jọ foríkorí, a jọ fìmọ̀ lùmọ̀ wípé ẹní 3 nínú oṣù kẹjọ ọdún náà ni ìpàdé yìí wáyé ní Maison des Jeunes, níbùjókòó àwọn ọ̀dọ́ tìlú Ìtàkété, ni wọ́n ti sọ̀rọ̀ nípa báwo ni wọ́n ṣe ṣe ọdún Orò yìí tí kò ní sí awuyewuye, tí kò sì ní sí ìjà. A rí àwọn pásítọ̀ tí wọ́n jókòó àti dèlégé tí gbogbo ẹni kálukú sọ pé bá a ṣe fẹ́ rèé, bá a ṣe fẹ́ rèé. Kí ni pàtó rẹ̀ ní kúkúrú? Òun náà ni pé ìjọ́ wo gangan ni wọ́n ṣèdè, ìjọ́ wo ni ìhádé wà fún àǹfààní àwọn tí ó kúrò nílùú míì wá sílùú wa, tàbí tí ó kúrò níbi Nàìjíríà, tàbí tí ó kúrò ní Sàkété bí tí wọ́n fẹ́ nájà. Wọ́n sọ̀rọ̀ nípa ọjà níná, ìjọ tí Sàkété ń nájà ọ̀tọ̀, Ìtákọ̀, ìjọ ìpínlẹ̀, Mọ́dání àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti ń wọ̀lú míì, ìjọ wo ni wọ́n nájà wà yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti gbogbo ọjà tó wà ní gbèríko. Òun ní sédè yìí ò fi lè papọ̀ nítorí kálukú ń yẹ̀ fọ́jà ìlú ẹ̀. Ìfọ̀yín yóò yà fún ọjọ́ ọjà Ìfọ̀yín, Tàkété yóò yà fún tìtàkété, bó tilẹ̀ jẹ́ pé ọjà yìí ò gbòòrò mọ́, ṣùgbọ́n à ń bẹ lọ́hùn kílẹ̀dùmarè ó ṣe ibùjókòó ọjà tuntun fáwa náà. Ẹ wò mí, wọ́n ní bó kò jìnnà